Ti mójú rẹ̀ gùsù. Mo ràrí wá, mo ròkè mo ròdò, mi ò rẹ́yìn tó fẹ́ mi. Ìyá mi ò, àbíyamọ tòótọ́. Igi lẹ́yìn ọgbà mi ló jẹ́. Ibú omi tí òjò mi ò fẹ́ lẹ́yìn ẹja mi. Àwòdì ńlá tí ó jásáyé gbé mi lọ. Ìyá mi ò, àbíyamọ tòótọ́. Ìyá mi ò, àbíyamọ tòótọ́. Àbíyamọ ẹ kú ọ̀rọ̀ ọmọ. Àbíyamọ tòótọ́, mo kí gbogbo yín o. Mo ní ìyá àbíyamọ lórí ọmọ mo ló pọ̀ bí kà sí nǹkan ni. Mo ní ká lóyún ọmọ fódìdí oṣù 9, mo níyẹn ò kéré rárá. Ọjọ́ òkunlẹ̀ títa ríro ní ká sọ. Káwá tọmọ ká kọ́mọ kárí ọmọ fódìdí ọdún 3. Mo ní gbogbo wọn wá ṣeyebíye lójú mi. Abiyamọ ńlá bọ̀ jágbọ́rọ̀ gbọ́rọ̀ abiyamọ lọ́jọ́ ogúnlé. Ọjọ́ kéré pé bí sùn ló pọ̀. Ọjọ́ abiyamọ ta sọ nítorí ọmọ. Ọjọ́ tó kù 10 náírà tí mo máa fi jẹun. Mo lọ́ta nítorí kọ́mọ lèèyàn kò lè yege abiyamọ ayé pátápátá. Mo ní gbogbo yín lẹ ó jèrè àwọn ọmọ yín ní kọ̀ọ̀kan. Mo ní ṣèbọ́wọ́ tó bá ṣẹ́gun sí ní jèrè ọbẹ̀. Ọwọ́ tó bá kùlù bọ́ ní jèrè ọkà. Láṣọ bá dání wáyé. Kò sí bí gbogbo yín bá ti pẹ́ nílé ayé tó onímọ̀ sàré ọmọ. Mo lẹ́mí aládùn pẹ́pẹ́ láti ọba dání wáyé. Gbogbo abiyamọ ayé pátápátá lẹ ó jèrè ọmọ.